Fẹ́ràn o tí wọ́n ṣe bá a sọ̀rọ̀ kò yé mi rárá o. N kò rí irú ẹ̀rí èyí rí o. N kò rí irú ìfẹ́ èyí rí o. Ọmọ tó níwà tó sì lẹ́wà o, mo fẹ́ mọ̀ lé rẹ o, kí n máa bá ẹ lọ. Jọ̀wọ́ mo fẹ́ mọ àwọn òbí rẹ o, baby yé. Jọ̀wọ́ mo fẹ́ mọ àwọn ọ̀rẹ́ rẹ o. Ọmọ oníwà tútù yìí o, mo fẹ́ mọ̀ lé rẹ o, kí n máa bá ẹ lọ. Baby jẹ́ máa bá ẹ lọ, òní kí n máa bá ẹ lọ, olólùfẹ́ jẹ́ máa bá ẹ lọ. Oh, what a feeling, I need me your love, I can't help myself. Baby, I wanna love you.
I wanna be with you, both night and day. Share my life with you.
Baby, I wanna love you.
Oh, what a feeling, locking up my lips, I can't express myself.
Baby, I wanna love you.
I wanna live with you, grow in your hands, I baby with you.
Bẹ́ẹ̀.
Na, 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 na.
Ta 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 ta. Ta para para ra ra. Dere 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 dere. Ah.
Kò rí irú ìfẹ́ èyí rí o.
Hey, hey.
Kò rí irú ẹ̀rí èyí rí o.
Ọ̀rọ̀ yẹn nìyẹn. Eh?
Ọmọ tó níwà tó sì lẹ́wà.
Tó sì rẹwà.
Mọ̀ lé rẹ̀ o, kí n máa bá.
Àwọn tó sì tó kọjá bìkíáfù rèé.
Jọ̀wọ́ mo fẹ́ mọ àwọn òbí rẹ o.
Ṣáprápra ṣápróprò lórí Dayọ̀ Agboola Radio TV.
Rẹ o. Ọmọ oníwà tútù.
Thank God it's Friday.
Rẹ o, kí n máa bá ẹ lọ.
Àdúpẹ́ lọ́wọ́ àbágọ́ọ̀dù bóni tún ní Friday. Jímọ̀ olóyin. Jímọ̀ àkọ́kọ́ nínú oṣù kẹjọ lọ́dún 2019. Hey!
I wanna love you.
I wanna be with you, both night and day.
Share my love with you. Yeah.
Oh, what a feeling.
Beautiful Nubia lélẹ́yìí tẹ́ ń gbọ́ yìí. Kó tó di pé ọkùnrin pẹ̀rẹ̀ ní Beautiful Nubia. Ó jẹ́ pé ó gbúdọ̀ fáìn gan nù tó kọjá handsome lọ́wọ́ di beautiful. Ẹ̀yin orí pé voice yẹn náà beautiful. Instrument tẹ́ ń gbọ́ gan ó beautiful. Solo tẹ́ ń gbọ́ yẹn beautiful. Hey! Saxophone nù.
Wọ́n máa bá ẹ lọ ní ìwà ó àjẹ́ máa bá ẹ lọ.
Saxophone. Jẹ́ máa bẹ́ẹ̀ lọ ni o. Adé mi ní ìyàwó ọ̀rẹ́ mi, ẹ mọ̀ kú àbọ̀ lórí ètò. Ó mọ̀ tọ́jọ́ mẹ́ta. Ṣálàáfíà lẹ́wà. Baálé rẹ̀ ń kọ́. Àwọn ọmọ ń kọ́. Ẹ kú iṣẹ́ Olúwa. Muyideen Àyànkúnlé ọ̀lọ́wọ́ ọ̀dán mórí yín, ẹ kú àbọ̀. Ó kọjá bìkíápù, ó ṣàporíporì, ó ṣàpàkàrà wàsẹ́rẹ̀ ẹ̀jẹ̀já. Ẹ̀mí náà nìkan, ẹ̀mí sọ mí lẹ́ẹ̀ná ń bọ̀.
N kò rí irú ìfẹ́ èyí rí o. N kò rí irú ẹ̀rí èyí rí o. Ọmọ tó níwà tó sì lẹ́wà o.
Mo fẹ́ mọ lé rẹ o, kí n máa bá ẹ lọ.
Baby jẹ́ máa bá ẹ lọ. Òní kí n máa bá ẹ lọ. Olólùfẹ́ jẹ́ máa bá ẹ lọ. Ẹlẹ́yinjú ẹgẹ́ jẹ́ máa bá ẹ lọ. Àdúmàdán jẹ́ máa bá ẹ lọ.
Oh, what a feeling. Ah. Ó gbà mọ́ lẹ́nu, wọ́n mọ bọ́ọ̀lọ́ ní yẹ́sìkẹ́. Dínóbù dínóbù, mo mọ̀ rí yín, ẹ mọ̀ kú ọjọ́ mẹ́ta. Alàgbàdòwú bàbá nìyẹn, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ yálẹ̀ léyìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Wọ́n ní olóòtú mo rí yín. Yéé. Ọ̀fẹ́ máa bá lọ. Ó máa bá lọ tipátipá ni. Ó fẹ́ máa bá lọ tipátipá. Bá máa lọ dédédédédé ẹ orí Beautiful Nubia náà la wà.
Ẹ kú ojúmọ́ o níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi, ẹ káàsán níbi tẹ́ ẹ ti ń wò mí. Ẹ mọ̀ kú ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà ni. Àníta bá ti rí àwa bí ọjọ́ mẹ́ta náà, ẹ kú àti náà ni, ẹ kú àná, ẹ̀dẹ̀kú òní. Ẹ mo ní weekend náà láti ti wà yìí o. Thank God it's Friday. Ẹ Dayọ̀ Agboola Radio TV lẹ́ ti ń gbọ́ wa. Babalọ́tà Digital Studio láfikalẹ̀ sí nípínlẹ̀ kan tó ń pè ní Maryland, Baltimore gangan gangan láti ń gbé mi láti the world lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Mo kí yín lọ́kùnrin lóbìnrin, mo kí yín lọ́mọdé àtàgbà àtòyún inú àtàsẹ́ gbogbo yín mo kí. Thank God it's Friday. Àtúntìrí sátì Friday àkọ́kọ́ nínú oṣù kẹjọ ọdún 2019. Àá mo wí lánàá, mo nígbà wo la bẹ̀rẹ̀ January 1 náà, gbà wo la kí happy new year táwọn ọgbọ́n máa ṣe election Nàìjíríà 2019. Ó rèé o, election ti kọjá, gbogbo ẹ ti kọjá, sórí ti kọjá, àtúntì ń balọ̀ rúgà là ń bá lọ nísìnyí. Ìrètí ògo, ìrètí ògo, ìrètí ògo ẹ̀ẹ́.
Ẹni tó dúró kó dúró régé, aṣọ òtítọ́ nínú rẹ̀, ọjọ́ òní lè korò díẹ̀, ó di dandan kọ́lá wa ó dára.
Ẹni tó dúró kó dúró dédé.
Ká má ṣe ṣiyèméjì.
Ìrètí ògo lórílẹ̀‐èdè Nàìjíríà, Nàìjíríà máa dá. Believe me, believe you.
Kọ́lé gbójú rẹ̀ síbi gíga, ìrètí ògo rẹ̀ ń bọ̀ wá dé.
Ìrètí ògo ó ń bọ̀ wá ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ohun tó ríra ọ̀ràn wọn gbúdọ̀ wá dáa, ó ń bọ̀ wá dáa, ẹ fọkànbalẹ̀, kọ́nà ó dá wá sí.
Mọ́ra jìgì kó o dúró gbágbá.
Bọ́ra yìgì kó o dúró gbágá.
Dáwọ́ dúró ọ̀rẹ́ mi, ìbẹ̀rẹ̀ láwá o.
Ìbẹ̀rẹ̀ láṣìwà.
Má ṣe mọ́.
Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé òpin láláyò ń ta, ìbẹ̀rẹ̀ rèé, ọ̀la máa dáa.
Ká múra ká má ṣe ṣiyèméjì. Ọjọ́ ọ̀la ń bọ̀, ó ń bọ̀ wá tún tó kọ́. Ọ̀rẹ́ mi mọ́kànlé gbójú rẹ̀ síbi gíga. Ìrètí ògo rẹ̀ ń bọ̀ wá dé.
Ooo, Dẹ́mi Dọ́kọ̀ Dútáyọ̀, mo rí yín o, ẹ mọ̀ kú àbọ̀. Ìrètí ògo lórílẹ̀‐èdè Nàìjíríà, Nàìjíríà ń bọ̀ wá dáa. Believe me, believe you. Gbogbo ẹ tó ń fomijé fúrúgbìn yóò fayọ̀ ká. Gbogbo rere tá à ń ṣe sí Nàìjíríà, Ọlọ́run ó jẹ́ ó yọ kó yọ èso rere fún wa. Orí ètò Ṣọwọ́nyá lẹ́wà o, ẹ máa gbádùn ara yín, ẹ máa kú múra ọ̀sẹ̀, ẹ kú múra weekend yìí. Ó máa ṣe kí ni, ó máa latan bọ́gí ní weekend yìí. Lọ́la ọ̀la òde yìí ní Lady Fúnmiláyọ̀ Ẹfúntóyè ló ṣe ọjọ́ bí, ó pé 50 ọdún. Baltimore gan ó mọ̀ pé òun gbàlejò lọ́la. Bàbá ló ń ta yín, ọ́ wà ń bẹ̀. Gbogbo yín la pè, á fi ìpẹ́ pè yín, ẹ̀yin ẹ̀yẹn pè mí. Aago tẹ́ ń wò lórí screen wa yìí, ẹ pè wá sí ẹ ká lè sọ̀rọ̀ ń pa ẹ̀. Yes, 443-760-8578. Ẹ pè mí lẹ́yìn ètò ni o. Tẹ́ ẹ bá pè mí sórí ètò wà láìta láì wọn ò ní gbé. Tẹ́ ẹ bá pè mí báyìí lórí ètò wọn ò ní gbé. Ẹ believe ẹ, 443-760-8578. Ṣùgbọ́n tẹ́ ẹ bá pè mí sórí ètò báyìí, tẹ́ ẹ fẹ́ bá wa discussion, ẹ fẹ́ discussion, ẹ pè wá sórí 443-410-2427, 443-410-2427. Èyí tẹ́ ẹ lè pè wá sí nínú studio nìyẹn. Bákan náà lẹ́ máa wo orí afẹ́fẹ́ straight away, non-stop ní, kò sí break, no break, no jam. Ìrètí ògo wa máa dá lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àlọ́.
Àlọ́ àlọ́ tuntun la ń gbédé ọ̀tẹ́ lélẹ́yìí.
Dáadáa.
Àlọ́ mi àlọ́. Ó wá dorí ò dorí.
Àlọ́ mi àlọ́, àlọ́ mi dorí òdorí, àlọ́ mi dá gbìrìgbìrì gbàgbó kọ́mọ́ gbàgbó ọmọ mi lọ. Ó dá lórí orílẹ̀-èdè kan tá à ń pè ní Nàìjíríà. Nàìjíríà, ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin ni. Nàìjíríà tó yẹ pé po nìkan la wá kò sí, tá a rò pò nìkan lóhun àlùmọ́ọ́nì wa. Nàìjíríà tó ní kòkó tó lọ ṣẹ́ńbúra. Nàìjíríà tílẹ̀ wà tẹ́lẹ̀ rí gbíṣu. Nàìjíríà tílẹ̀ wà tẹ́lẹ̀ rí gbọ̀gẹ́dẹ̀. Nàìjíríà tí góòlù ń bẹ́ńbẹ́. Nàìjíríà tí bítúmẹ̀ ń bẹ́ńbẹ́, mọ̀kànlá mi ṣe títì ohun tí mo ń dúdú. Nàìjíríà tí tíìnì wà ń bẹ́ẹ̀. Nàìjíríà tí kóòlù wà ń bẹ́ẹ̀. Nàìjíríà tó yẹ pé omi wà ń bẹ́ẹ̀, tó yẹ pé oríṣiríṣi nǹkan la lè fi ṣe. Ó dorí òdorí, ó dorí orílẹ̀-èdè Nàìjíríà ń bọ̀.
Ẹ wá wáyé orogún. Ọlọ́run mọ́ yarí ìjà orogún. Ẹ wá wáyé orogún o.
Hey!
Ẹ wá wáyé orogún.
Orlando ọwọ́ eléyìí, Orlando ọwọ́ kẹ̀ àá ó ti á jẹ́ Orlando Julius Ẹ̀kẹ́mọdé, Èkémọdé, gbogbo ẹ̀ náà bó bá yẹ pé náà ló lọ. Wọ́n ní gbogbo èmi náà Orlando Julius nǹkan kan náà ní àbá Orlando Julius, àbá Orlando Julius. Bàbá wà l'Amẹ́ríkà. Bàbá yìí sì ń kọrin o, ẹ má believe ẹ̀, ẹ má believe ẹ̀ pé bàbá yìí kọrin kọrin, ẹ believe ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Láìpẹ́ láì jìnnà, àbá gbé bàbá wá sórí ètò wa yẹ́sìkẹ́, àní contact wọn lọ́wọ́. Bàbá Orlando Julius rèé.
Ìjọ máa bá àlọ́ lọ o. Káfí fèrè dárayá.
Ẹ fi bèrè dá wa lára yá, let's go there. Afro lélẹ́yìí, tẹ́ bá mọ irú orin rẹ̀ torí pọ̀dún yóò sọpọ̀ jọ ti Fẹlá. Orin Fẹlá ń kọ afro ni, bàbá yìí náà afro ló ń kọ, òun lẹ́ ń gbọ́ yìí. Hey. Hey! Mo gbọ́rọ̀ ẹ̀, ìwọ tá a bá mọ ọ̀mọ́nù bàbá àwọn sólò rọ̀lẹ́lẹ̀ gbọ́ yẹn lórí saxophone, tenor sax nìyẹn, yes. Hey.
Wáyé orogún o. Ọlọ́run máa yarí ìjà orogún. Ó gbé ju fọ́mọ tí ẹ jẹ́ o. Ó gbé wùrà tó kàn gógó. Fọ́mọ ìyàwó. Ẹ wá wáyé orogún.
Hey.
Ẹ wá wáyé orogún o.
Ta-ta-ta-ta-ta.
Ó gbé ju fọ́mọ tí ẹ
Àlọ́ àlọ́ ni bàbá yìí pa yìí, tẹ́ bá mọ àlọ́ yẹn. Èrò tó mìíràn jẹ́jẹ́, èrò tó mìíràn jẹ́jẹ́ nu bẹ́ẹ̀. Bàbá ti modernize ẹ̀, wọ́n ti afrolize ẹ̀. Èrò tó mìíràn jẹ́jẹ́, ẹ bá ń kí ìyá mi, ẹ bá ń kí bàbá mi, ẹ bá ń kẹ́gbọ́n mi. Ẹni ohun tó fi sílẹ̀ o, lódogún ṣèfọ́mọ ewùrà tó kan gógó òun ló ṣe fún mi jẹ. Èrò tó mìíràn jẹ́jẹ́, òré òré òré. Ẹ má rò pé Fẹlá ló ń kọrin o.
Afro lẹ̀ ń gbọ́ yìí, orin tí Fẹlá náà ń kọ ni afro ni. Orlando Julius rèé, èkémọdé èkémọdé. Orin yìí àlọ́ náà pé àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́. Èrò tó nírò jẹ́gẹ́ òjégé ee. Mo rí nǹkan kan lórí Facebook lónìí. Ẹgbọ́n rúgà tó ń pariwo látijọ́ yìí torí pé Yorùbá tàdí mẹ́yìn ló jẹ́ kí àwọn Fúlàní ọmọ kẹrin wọn bá wà ńlẹ̀ Yorùbá wà láì. Wọ́n ní láti 1941 náà ti dábì kan tó ń pè Fáṣọlá lẹ̀ lọ́nà Ọ̀yọ́. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín ọmọ gbọ́n pa ẹ́. Fáṣọlá níbi tó ti ń ṣe ọ̀gbìn. Wọ́n ní wá nírú ẹ̀ bíi méje sí i nílẹ̀ Yorùbá tó ti ń sin àwọn màálùú. Ṣùgbọ́n ńgbà táwọn kan dé, táwọn ológun kan dé, táwọn olóyè ìlú kan dé, táwọn pé àwọn màálùú tó tóbi tó fi ń bìrì tó fi ń bìrìdì, ó yẹ káwọn máa pàjẹ́ káwọn máa ṣènáwó ọmọ. Ẹ̀rí bá gbé màálùú tó tóbi wá, wọ́n yẹ jẹ ogbó ẹ̀rún nu. Ọ̀nà wá dà tọmọ Haúsá ò ní daran wọlé Yorùbá. Ọ̀nà dà tí Fúlàní ò ní daran wọlé Yorùbá tí wọ́n máa gbé wọn láya, wọ́n máa gbé wọn lọ́mọ ìjòfìò. Ọpẹ́yẹmí Adétilóyè, Ọpẹ́yẹmí Adétilóyè, ìyá proprietress, mo rí yín o, ẹ kú àbọ̀. Wọ́n ní ọkú good evening ẹ̀sà, ẹ kú àbọ̀, ẹ káàsán níbi táwa wà yìí. Mo mọ̀ pé aago 7 gẹ́gẹ́ ló lù lọ́dọ̀ tí yín bá wọn mọ́dàmọ̀ lọ́dọ̀ tí wọ́n hàn yín aago 2 ló lù. Òjèjè òjèjè.
Èrò rírò jẹ́jẹ́. Ẹ bá mi kí ìyá mi.
Ṣé ẹ rí i pé bàbá yìí padà wá lórí òjèjè òjèjè òjèjè? Ewúrà tó ta kókó. Yéé wí bẹ́ẹ̀.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́nyá. Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n pákán sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí.
Sọ́wọ́nyá.
Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n pọ́n akán sí i. Sọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the best planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the best planning. Ẹ̀fún mi máa lànà fún mi, ẹ̀fún mi máa lànà fún mi. Ẹ̀fún mi máa lànà fún mi, ẹ̀fún mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni.
Ẹ̀bùn mi máa lànà fún mi. Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun ní Dayọ̀ Agboola Radio TV. Agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting lómi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Hour of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé, sọ̀kalẹ̀ wá, nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ̀. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, senior pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Marius V Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it to tomorrow. Má fi ìgbàlà rẹ dọ́là. Because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúfóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Radio TV ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà bẹ́ẹ̀.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, Ní bàbá o.
Bàbá nìyẹn.
Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé.
Wọ́n ń gbọ́ lẹ́nu ìyàwó.
Bẹ́ẹ̀ ni mo sọ,
kò sírú ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola.
Bàbá ló ń ta
Rédíò TV.
Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola. Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Bàbá ló ń ta studio is the best. For sound and quality production, Bàbá ló ń ta studio is the best. Bàbá ló ń ta production, the ultimate in audio visual. Bàbá ló ń ta production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Alonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbogbo kan sì yóò ládùn nínú tó bá ti da gbogbo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdí ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́ mo lẹ́gbẹ̀rin àbẹ́ ògbérin orin ẹ̀lírí bá dà ńlọmọ rẹ̀ gbé.
Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́yìn tí màmá jẹ̀gbáládùn ètò.
Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Every Monday ti Friday, látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o.
Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV.
Ṣọwọ́nyá yìí o, ètò tó lóyin ládùn, wá polówó ọjà kájé bugbájẹ. Ó yá, polówó ọjà tàbó ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578.
Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o.
Dayọ̀ Agboola Rédíò TV. Ṣọwọ́nyá yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájé bugbájẹ. Ẹ wò ó, Ṣọwọ́nyá lẹ́tò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣọwọ́nyá lẹ́tò tó lóyin ládùn. Ṣọwọ́nyá lẹ́tò táyé ń gbọ́ ẹ, òun náà ló ń datẹ́gùn láàmú lọ́wọ́lọ́wọ́. Kò síbi tí wọ́n ti ń gbọ́ wa ọmọ ní, kò síbi tí ọwọ́ ọjà irin wa ò tó káàkiri àgbálá ayé ni, lọ́tún lọ́sì, lókè nísàlẹ̀, lẹ́yìn níwájú. That is scoop cube nìyẹn, six angle. Bá a ṣe ń gbà lókè làgbà sàlẹ̀, làgbà lọ́nà, làgbà lọ́sì, làgbà wájú, làgbà lẹ́yìn. Yes, bẹ́ẹ̀ ni káàkiri àgbálá ayé ni bẹ́ẹ̀ náà ti ń gbọ́ wa. Màmá wípé mọ̀rú lògùn ẹrù, tóyìnbó bá rù ú ọrùn àwọ̀ torí ẹ̀dá yẹn ṣe àwọn kírẹ́ẹ̀nì náà ṣe àwọn nǹkan tó yẹ pé náà fi ń gbẹ́rù, kò ní jẹ́ kọ́rùn wọ̀ wọ́n. Mọ́ ní íńtánẹ́ẹ̀tì lògùn ẹ̀ o, tó bá lè ní íńtánẹ́ẹ̀tì, ibikíbi ló tó máa gbọ́ wa, ẹ máa gbọ́ wa kedere, ẹ dẹ̀ máa wò wá clearly bí ojú ọmọdé. Ẹ̀yin náà rí bóyá ṣáàpù. Ọ̀rọ̀ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn iṣẹ́ tá a ṣe síbẹ̀ náà ni àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òjò mo máa ń pé àgbàlẹ́tù ọmọdé làwó, torí pé kò sẹ́yẹ tí ó dorí kodò bí àdán abẹ́lẹ́ tẹ́jẹ́ bá fẹ́ tẹnu ẹ̀ jáde wáyà. Àwa làgbà, adìyẹ funfun làgbà, adìyẹ àwa làgbà. Agbẹ́dọ̀ sábàlá míì lórí ètò lónìí. Mo fẹ́ kẹ́ gbọ́ bàbá àsàlá, bàbá àsàlá, ìyá àwọn bàbá àsàlá adẹ́nipòṣónú eléyìí pè ní àgbọ̀gbọ́tẹ́ èdè ẹ̀jẹ̀ sáré gbọ́ kó tó nípa kó lórí ètò lónìí. Let's go.
Mọ́ kó jáde wọ́n mọ̀ sáfì ọlọ́.
Òun ló fẹ́ kí n ṣe é sìn kó o ṣe. Àbí kò kọ́ṣẹ́ olóò lè kọ́ṣẹ́.
N ò ní n ò ṣiṣẹ́. N ò mọ wá kiri n ò rí ni.
Ọ̀run re bàbá àsàlá.
Mo ṣe ń jò ní ńgbà àwọn ti bẹ́sàn mi.
Bàbá Moses.
Mo wá sẹ́ títí dọ́gba.
Ọláìyá Adéjùmọ̀. Ọkọ̀ wò sí kókókó.
Náà ni mo sá ti ń wáṣẹ́ kiri tí n ò ríṣẹ́ sí. Àbí tíṣẹ́ tó sì ní wárè kọ́. Ńgbà ní wárè máa farúgbó ara kọ́ṣẹ́.
Ayọ̀bámi Òkèdòkun, mo rí yín lẹ́wọlé lẹ́ẹ̀kan o, ẹ̀kú àbọ̀. Wọ́n ní ẹ̀kú ètò sà, ẹ ṣé. And Ẹ̀bùn Davis, mo lẹ́yìn náà o, ẹ ṣé, God bless you. Adélà ń wá Adétutù, mo rí yín o, ẹ ṣeun. Lórí Instagram lẹ́yìn wà, ẹ ṣeun. Fúnkẹ́ Thompson, mo kẹ́yìn náà, wọ́n ní ẹ̀kú ètò Ṣọwọ́nyásà, ẹ ṣé.
Sọrí iṣẹ́ tó wà lọ́kàn mi tí mo ṣe bí mo lè kọ́ ní ìsìn gan tí mo mọ̀ pé n ó sì lè ṣe dáadáa. Bọ́ bá fẹ́ kí n kọ́ṣẹ́, ọ̀kúkú fi mí sọ́dọ̀ ìyá Kíkẹ́. Mi mọ akọ́ṣẹ́ ìdìrí lọ́dọ̀ Àwọn sọ ma pé ọmọ olówó kó ó sì ń di tọ́lọ́wọ́ náà kí n máa kọ́ṣẹ́ ìdìrí lọ́dọ̀ rẹ̀.
Kí ló fẹ́ máa ṣe lọ́dọ̀ ìyá Kíkẹ́?
Mo bá lè ṣe bí oṣù 3 kan bẹ́ẹ̀, wọ́n tètè mọ yín òun dì. Kò tiẹ̀ ní
Ọkùnrin mélòó lórí lọ́jà tó ń dirun?
Èyí ń wò ṣe kankan àbọ̀tẹ̀ ẹ̀sìn mi náà làkọ́kọ́. Mo bá ti máa ń dèdè ìsìnkú àfọwọ́ dirun mọ́. Bí ní mọ̀mọ́ rí báǹkan mú wá lójúmọ́
Kì í ṣe ẹjọ́ aláìní kan ṣe ni ẹ́.
Ẹ mọ nìkan.
Ọmọbìnrin lọ gẹ́gẹ́ bá a ṣe kọ̀wé rẹ̀.
Àtàlọ́kọ́ alakọ́ sí nígbò la pé Dákun torí Ọ̀dà mo bẹ̀ ọ́ ni mo fọlọ́ ń bẹ̀ ọ́, dákun bá ń gbẹ́rù, mo fi yá mi àti bàbá rẹ̀ bẹ̀ ọ́ sọgbọ́ torí mo fi ṣàlá bẹ̀ ọ́ sọgbọ́.
Fẹ́rù mi sílẹ̀. Fẹ́rù mi sílẹ̀. Àní ọkọ ṣe mẹkáníìkì. Àní ọkọ ṣe mẹkáníìkì olóòkọ́. Àní ọkọ kábíyèsí olóòkọ́. Èwo ló
Bàbá Sàlánù adẹ́rìn pòṣónú ìtẹ́gbọ́ iná ń pè ní àgbọ̀gbọ́tẹ̀ èdè.
Kọ́ṣẹ́ télọ̀.
Ẹ wo àgbọ̀ ilé tán, àgbọ̀ tán.
Ẹ̀ ẹ̀ ń ṣe dá sáwọn tí ń ta aago ṣe ní jẹ́.
Ó ti òwọn tó ránṣọ ni.
Àwọn oníwọ̀n sí ni.
Bẹ́ẹ̀ni.
Ìnáwó yìí wọ́n pọ̀ bàbá ní ìrè kọ́tẹ́lọ̀ nísìn olúwa rẹ̀ ó ṣe gírídọ́ọ̀mù wọ́n tún ṣe wọ́n ra mọ́sìnì gbogbo èyí náà nǹkan.
Màá ra machine fún ẹ. Màá ṣe freedom gbogbo tí ń tó bá lò máa ṣe láyè màá ṣe fún ẹ ni. Mo pé láì ṣe yẹn, ṣé wàá màá ra machine ẹlẹ́sẹ̀ fẹ́ bọ́dẹ̀ jọ lọ́wọ́ ló fẹ́.
Ọ̀rọ̀ àmọ́ sẹ́nu ọlọ́wọ́ lọ́dà, ọlọ́wọ́ lọ́dà, nítorí wọ́n kàn máa wá nǹkan wọn ní gbọ́gẹ́jọ gbọ́gẹ́jọ.
Tí ẹ gbọ́ bàbá yìí tó ń sọ̀yọ́, ọmọ Ìjẹ̀ṣà paraku ní o, Ìjẹ̀ṣà ni.
Abẹ́rẹ́ bá lè ṣèṣì gúnlúwa rẹ̀ lọ́wọ́, ẹ̀rọ abẹ́rẹ́ máa ń bà mí sáré bí tí ń lè sọ̀nà tí lọ́nà.
Bàbá àjọ ni bàbá Àsàlá.
Mo ní
Èmi ń lọ ilé wa ń tèmi. Bàbá mi ti ní kí n máa bọ̀
Ní Kérúbù and Séráfù Ìdásà.
Mo ń sáà ń bẹ̀ ọ́ ni sọ́ọ́rí.
Kó tó dolóògbé.
Láyà ọba lógìgì sọ́ọ́rí, tó bá lè ní sùúrù fún mi, ń ronú iṣẹ́ tí mo lè kọ́ bó ṣe lára ìtọ́ lálẹ́ náà ni ń rò kàn sí, àmọ́ fún mi ní sùúrù díẹ̀ dákun torí ọ̀tọ̀.
Tó tẹ̀ rí kí n tó wá gbẹ́rù mi sílẹ̀ sí, mò ń lọ sọ́jà sí, máa gbẹ́rù yìí sílẹ̀.
Ọ̀sẹ̀.
Mò ń lọ sọ́jà sí, ọpọlọ ẹ̀ tó sùn kó yá bá a sọ̀rọ̀ gan-an. Kí n tó tọjà dé kó ronú iṣẹ́ tó máa ṣe, tó bá ronú iṣẹ́ tó máa ṣe, tí n bá ti dé báyìí, mò ń lọ ilé wa ni, kò sẹ́ni tó lè bá mi sọ.
Ọ̀dà kò burú, gbẹ́rù rẹ lẹ, wọ́n ronú ṣiṣẹ́.
Ẹ wo àwọn recording tán ṣe láyé ìgbà yẹn, ẹ wo clarity ẹ̀, ó clean ni.
Mọ̀ yọ mí bí ọ̀sán gbọ́n ni mo fi gbé bí bàbá ṣe bẹ́ẹ̀ kẹ́rù lọ.
Òyìnbó òṣèlú machine bá mọ́.
Èmi ni o.
Wọlé, ah, Gbénga. Ẹ̀wọ́ ni ṣé dáadáa ni ọmọ àtọjọ́ mẹ́ta.
Jẹ́ kọ́kọ́ ìbàbá.
Ah, ìyá rẹ kékeré ńkọ́?
Wọ́n bẹ́ẹ̀ lé.
Ìyá ẹlẹ́gùsí náà.
Wọ́n wà.
Sùkúù rẹ ńkọ́?
Ah, ó ń lọ déédéé, bàbá.
Ẹ̀ẹ́n, wọn ò rí ọwọ́ rẹ̀.
À ń bá tẹ̀lé bí èyí ti pẹ́ sẹ́wọ̀n pé boarding house mo ń gbé ní ìsìn.
Bọ́dà lọ wà ní ìsìn.
Boarding house mo ń gbé, bàbá.
Kì í ṣe lílọ ní lọ mọ́.
Rárá, kí ọ̀hún gan mo tún wá sí.
Tó ń tẹ̀ ń tíra ìwọ.
Mo wá sáré wálé, mo fẹ́ lọ rà ìwé kan ṣá, mo ní kí n fẹsẹ̀ kan dọ́dọ̀ yín nípa ọ̀rọ̀ tẹ́ bá mi sọ ń jọ sí pé màmá kọ́ yín níwèé díẹ̀díẹ̀.
Àìrí ọ̀làdíjọ́ yìí náà fi ìyà jẹ mí. Ìyá sàlámọ̀ ti fẹ́ kẹ́rù jáde ilé lórí pé wọn ò ṣiṣẹ́, wọn ṣàbọ̀ iná ni. Bẹ́ẹ̀ àìmọ̀wé náà ní fi ìyà jẹ mí. Ọ̀rẹ́ mi Ṣòbẹ́rù dápapọ̀ yọ onítúwó. Ó kúkú wà yín ní ẹnu bí ìjà àrùn kọ́. Ó ní àyè ṣiṣẹ́ sílẹ̀ níbi iṣẹ́ wọn o. Wípé wọ́n ń wá pẹ́sẹ́ńjà o. Níbi iṣẹ́ pìtì àwọn tí ń kówé.
Bí àǹtí.
Ẹ̀yìn ó ṣe níbi pé àti ó ní bí mo bá ṣe pé mo gbé èbó díẹ̀, àwọn ò gbé èbó, nǹkan jẹ́ ń lè yọjú.
Ìwé tí mo wá rí ní ìsìn, ìwé òyìnbó tí wá ní yìí, á dẹ̀ pọ̀ jù fún yín.
Ìwé olówó
Olóyìnbó táwa kọ ẹ o. Èyí tó lè yẹ ká máa fi kọ́ yín ní ètí ABD E F G.
Àmọ́ gbọ́.
Ìyẹn ló yẹ ká máa fi.
Kábídí èmi irú mi náà wá sẹ̀ máa kábídí ẹ lọ́jọ́ orí mi ọlọ́mọdé ń kábídí.
Èyí ti pọ̀ jù fún yín ni o.
Ilé ìbò ni mò ń fẹ́, ìbò gan náà mo fẹ́ kọ́.
Tó bá jẹ́ ìrìn ẹ̀yẹ ò le, ẹ máa wí tẹ̀lé mi ṣá. This is a monkey, ọ̀bọ.
Aláwòrán tiẹ̀ ni ajagunmọ́yà.
Ọ̀bọ ni.
Ọ̀bọ nu.
Yeah, this is a monkey.
Mo ṣe bẹ́ẹ̀ ń gbádùn ẹ̀ lọ, bẹ́ẹ̀ ṣe ń gbádùn ẹ̀ lèmi náà ń gbádùn ẹ̀, a máa gbọ́ tán.
This is a àpánsímọ̀ ni.
Ẹ wọ́n kàn yàwòrán yẹn ní pépà mọ́ ni.
Ìbàdàn.
Òun náà ni àwòrán náà yà bẹ́ẹ̀, tẹ́ bá pẹ́ ẹ́ àwòrán yẹn wájú ẹ̀. This is a motor car.
This is a motor car.
This is a father.
Èdè Haúsá lọ́n tó ń sọ mi.
Òyìnbó nìkan.
Ní father. Ìjà làwọn Haúsá ń pè father. Rèébèrè.
Ọ̀rọ̀ wọn ló bára mu, ṣùgbọ́n tàbí lè father ni ẹ̀rí bàbá arúgbó tán yà síbẹ̀ yìí.
Ó dàgbà lóòótọ́.
Òyìn náà ń pè ní father, bàbá, father. My father has a motor car.
My father is a motor car.
My father has a motor car. Mo ní bàbá mi ní mọ́tò ayọ́kẹ́lẹ́ kan.
Bàbá rẹ̀ ṣe kí ni?
Ó ní mọ́tò ayọ́kẹ́lẹ́ kan.
Bàbá rẹ̀ ra mọ́tò. Níbo bàbá rẹ̀ ra mọ́tò ọ̀hún sí? Ọ̀rọ̀ ra máa purọ́ ìwọ.
Nǹkan tó kọ sínú ìwé ni.
Kì í ṣe
Àwọn adẹ́rìn pòṣónú rèé o.
Òkú ló ṣe pé tí bàbá rẹ̀ ikú bóyá lọ́ra kẹ̀kẹ́ rí. Ọ̀wá ní ìsìn mọ́tò ká.
Nǹkan tó kọ sínú ìwé tó wáyé pẹ̀lú náà lẹ kà á. Nǹkan tèmi kà fún yín náà lẹ náà máa kà jáde.
Ta ló wá ń purọ́ náà ẹ̀yin méjèèjì, ìwé ní ń purọ́ ni àbí ìwọ fúnra rẹ̀?
Kò sẹ́ni tó ń purọ́. Kò sẹ́ni tó ń purọ́, nǹkan tó wà
Ìwé ní ń purọ́. Bọ́ọ̀ bá ń parú rọ́ọ̀hún ní sùkúù yín, ọ̀ wà máa pààyàn níbi tí wọ́n ti já ọ.
Èmi ò jẹ́ purọ́ fún yín, bàbá.
Pé bàbá rẹ̀ ra pílẹ́sọ̀.
Oya, this is a monkey. Oya, this is a monkey.
This is a monkey, ọ̀bọ.
Ẹ ní fọ̀bọ́ ń sí mọ́. This is a monkey nìkan lẹ́ máa pè.
This is a monkey.
This is a motor car.
This is a motor car.
This is a father.
This is a father.
My father has a motor car.
My father has a motor car.
Ó dára, oya, again, this is a monkey.
Dúró, sọ́ọ́rí tó ní monkey yìí kò dájú pé yóò lè tètè mówó wá. Sọ́ọ́rí èyí tí wọ́n tó wọ́n fẹ́ kọ́ ọkọ mi gan. Bóyá wọ́n lè mọ́tì ìgbàyàn síbi iṣẹ́ tí mo wí kọ́ ṣèrànlọ́wọ́ fún mi kọ̀ọ̀kan lé èbó díẹ̀ tí mo lè rèé sọ níbẹ̀ tó ṣe pé tí mo bá lọ sí tí mo bá débi iṣẹ́ tí wọ́n ń wí o, irú èbó tí mo lè sọ pé ẹ dákun mọ̀ ń wáṣẹ́ o, wọ́n gbọ́ pé ẹ fẹ́ gbà yẹn o, bóyá wọn ò lè gbà mí.
Ìyẹn ò lérò tó bá jẹ́ yẹn ni.
Ọ̀kọ̀ọ̀kọ̀ kọ́ mi níyàn náà.
Ẹ yóò ṣe tẹ́ bá ti débẹ̀. Tá a ti dé ọ́fíìsì yẹn báyìí. Ẹni, "Good morning, sir. I wish to apply as a messenger in your office, sir." Ó tán.
Léètọ́ ti dàpọ̀ èyí mélòó mo wá tí ìmọ̀ ń bẹ̀ ní sọ.
Ọ̀yá, ẹ fọkàn balẹ̀ kẹ́ máa
Ọ̀fẹ́ ọ̀yàn ní nǹkan ọ̀dà gbogbo rẹ̀ rú báwọn.
Ọ̀yá, ẹ fọkàn balẹ̀ kẹ́ máa yóò tẹ̀lé mi. Good morning, sir.
Good morning, sir.
I wish.
Dúró náà, bó kọ ìbọn ìbá jẹ́ morning nǹkan.
Morning báwo ni?
Ńgbà ní morning. Morning, ọmọ pé ó kọ obìnrin jẹ́ morning. Morning. Ọmọ pé ọgbọ́n ìyá rẹ̀ kàn máa jẹ́ morning alásán.
Ẹ tí wọ́n jẹ́ mọ́rọ̀ láńkọ́. Tẹ́lẹ̀ good morning ẹ káàárọ̀ ni, tí wọ́n jẹ́ pé mi náà mú akin màá ní good morning, sir.
Káàárọ̀ ní lédè èbó.
Ẹ ò káàárọ̀, morning ní lédè òyìnbó.
Èbó pàápàá ń fọ ìbọn.
Àgbọ̀ ọ̀gbọ́n tèdè lélẹ́yìí látọ̀dọ̀ bàbá wa Moses Ọláìyá tá a mọ̀ sí bàbá Sàlá.
I wish.
She. I wish.
I wish.
To apply.
To apply.
As a messenger.
As a messenger.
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 Me.
Me.
Messenger.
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 In your office, sir.
In your office, sir.
Good morning, sir.
Good morning, sir.
I wish to apply.
I wish to apply.
As a messenger.
As a messenger.
In your office, sir.
In your office, sir.
Good morning, sir.
Awu, ó ti tó, mo ti mọ̀ gbólóhùn mẹ́fà náà ni.
Inú mi dùn pé bá ti mọ̀.
Mo ti mọ̀, mo ti mọ̀, wò ó àwọn ẹ̀sọ́ mẹ́kẹ́.
Tẹ̀bá tẹ̀lé tó bá gbà inú wa dùn gan.
Mo ti sọ ọ̀hún, ṣé mo bá ti sọ bẹ́ẹ̀, ó ti mọ̀ pé mo fẹ́ gbaṣẹ́ náà.
Ẹ òun ń wà dé ní Sátidé tó ń bọ̀ ṣá.
Òbúrú. Ṣé Sátidé lẹ̀ máa jáde?
Ẹ Sátidé làwọn ẹ̀ jáde.
Wọ́n máa retí. Wọ́n sì wá ní nǹkan kan lè yá. Lájẹkù ẹ̀
Ẹ má ṣe yọnu, ẹ má ṣe yọnu. Tó bá dé Sátidé ẹ máa bá.
Òbúrú, máa wọlé ọ, máa rárá ọ, tó bọ̀ fojú sí ìwé rẹ ọ ṣeun o. Kébì náà tètè wá múra bóyá mo lè bá sẹ́ náà wọ́n tó sí wọ́n bí iṣẹ́ wọn. Ìmúra alákọ̀wé ló sì yẹ kí n mú ọ ọ yẹ bẹ́ẹ̀. Ọlọ́run ṣe mo kú ní kóòtù, wọ́n wá gbé táì mi lé, wọ́n bá mú aṣọ mi, wọ́n wá kíkẹ́ wọ́n kì dá sí kí ìbọn náà kẹ́ bẹ́ẹ̀. Good morning, sir. Apply. I wish. Good morning, sir. Apply. Ẹ ọmọ ẹ Gbẹ̀ngà, Gbẹ̀ngà, Gbẹ̀ngà o. Ọmọ ẹ má ti lọ. Wọ́n á kúlẹ̀ èbó yìí má ti sábà lórí. Morning ẹ Gbẹ̀ngà làákúlẹ̀.
Àgbọ̀ ọ̀gbọ́ tèdè àgbọ̀tán lónìí.
Morning, sir. Apply.
Ẹ farabalẹ̀, ó kù bí ìṣẹ́jú 10 sí ẹ̀yìn.
For officer, for messenger. Ó ti pé, ó ti dá wá wá máa wá máa lọ.
Bàbá Sàlá gbẹ̀ngbẹ̀ngbẹ̀. A máa ń gbádùn eré yìí tó ń gbà táwa wà ní kékeré, àwọn ọmọ ayé ìsìn wọn bá kankan. Òun láyé mú wá sí etí gbọ́ yín o, kẹ́ ẹ tún gbọ́ àtẹ̀yìn àgbà náà.
Where is your tax receipt?
Kí ló ń pè bẹ́ẹ̀?
Àní ìwé orí ẹ̀dà.
Ìwé orí?
Ẹ.
Ẹ jẹ́ ń wá àpò mi bóyá mo mú lọ́wọ́.
Bó bá mú lọ́wọ́ oṣù ọgbà nìyẹn.
Ó ní sà.
Ẹ kí lorúkọ ẹ?
Rọ́bà Jáyẹ̀lá.
Ọ̀rọ̀ àìtó yá gbà máa lọ.
Good morning, sir. Apply. Wish.
Mr. Man.
Officer.
Bàbá.
Good morning, sir.
Bàbá.
Apply for.
Bàbá.
Ẹ ṣé mi.
Where is your tax receipt?
Wípé ọfẹ́ wọ taxi. Ẹ̀dùn bẹ́ẹ̀ wọ́n fẹ́ máa rí kọjá lọ náà àwọn taxi ọ̀hún tó fẹ́ ládùúgbò
Ló fẹ́ sọ taxi. Mo ní ìwé ilé ẹ̀dà bàbá.
Ìwé ilé.
Ẹ.
Èmi èé san owó, èmi èé sanwó ilé. N ò ní ìwé ilé ìwé.
Àníwé orí tẹ máa ń gbà lọ́dọ̀ ìjọba lọ́dọọdún.
Òwò ìwé orí lọ́n béèrè. Àwọn ọmọ pé lẹ́yìn ni mo gbà yín bẹ́ẹ̀ lè ń bẹ lọ́wọ́ ìyá Ṣàlá.
Alright, màá dìlé ẹ síbi ìgbà tọ́lọ́pàá bá mú ẹ wàá mọ̀ láti máa mú lọ́wọ́.
Ọ́ lé mi lọ bo.
Màá dá ẹ dúró síbi títí ọlọ́pàá fi máa mú ẹ.
Bó ni tiẹ̀ ti jẹ́ náà? Ọlọ́pàá ni ọ́ ni àbí sọ́jà àbí bó ni tiẹ̀ ti jẹ́?
Akọ̀wé oníwèé ilé ni mí bàbá.
Akọ̀wé oníwèé ilé ní ìwọ́tọ̀ wọ bùbá yìí. Akọ̀wé àbọ̀ wá fẹ́ kọ́ má ṣe pé ọ̀fẹ́ máa ṣe rọ́bà ni o. Wọ́n má ṣe pé ọ̀fẹ́ máa dáná níbi tó wà yìí o.
Ó dáa náà ìgbà tọ́lọ́pàá bá mú ẹ.
Ọ̀ ṣe wọ kakí, ọ̀ ṣe wọ kakí.
Torí irú yín náà ni ò já wọ kakí.
Irú wa wò ó
Tí irú yín bá ti rí wa nú kakí báyẹn fẹsẹ̀ fẹ́ ni.
Ẹ wọn ò lè sáré wọn gbà sẹ́ kìí ṣe pé wọn gbà. Wọn gbà ọkàn jẹ́ pé ẹran lọ jẹ́ ni.
Wàá dúró síbi ìgbà tó bá dé àgọ́ ọlọ́pàá wà lọ ṣàlàyé.
Rárá, mo lọ bí iṣẹ́ ni o, wọ́n fẹ́ gbà mí bí iṣẹ́ kan o.
O kì í gbọ́nu bàbá.
Àbúrá fún lásọlẹ̀.
Bàbá ò kì í gbọ́nu.
Wọ́n fà lásọ yá o.
Kí ló ṣe é sìn?
Wọ́n fà lásọ yá o.
Ilé mi tagbági.
Are you there?
Oh yes.
How are you?
I'm alright.
See you again.
It's okay.
Èèyàn nílọ ní ìsinyìí o, ṣé nítorí fún kófè èbó sí ọ? Ṣé nítorí kófè èbó sí ọ lọ ń ṣe wá?
Ó mọ̀ pé òṣìṣẹ́ ìjọba ni ṣá.
Ó sì èmi kọ́ ṣe ibi iṣẹ́ kan lèmi náà ń lọ tí wọ́n bá gbà mí ní ìsìn èbí mi náà tó ṣiṣẹ́ ìjọba nù. Ó fi mílẹ̀ mọ́ ń sọ fún ọ.
Mi ò bẹ́ẹ̀.
Àbí èbó ra nù wo
Lọ́ní ìṣojú bàbá.
Ṣé nítorí pé ṣe èbó ra nù kan èbó mẹ́ta tó sọ mọ̀sá èmi náà lè sọ jù bẹ́ẹ̀. Èyí tó sọ òun.
Ó mọ̀ pé òṣìṣẹ́ ìjọba ni bàbá. Olóṣù náà máa ń yọ owó ẹ̀ ń bí iṣẹ́.
Ṣé torí pé ó fẹ́ èbó òṣìṣẹ́ ìjọba lèmi náà èbó tó sì sọ òun mo sì lè sọ. Ó ní oh yes ìsókè èwo lọ́sọ̀ọ̀sẹ̀ kẹta rí náà létí Rán létí ìtọ́sọ̀ sí kan.
O tí mọ nǹkan kan tó ṣe ẹjọ́ ní ìṣojú.
Dúró jẹ́ sọ.
Ní ìṣojú.
Mo ti rántí, I'm alright. Oh yes, I'm alright.
Ṣùgbọ́n Jọ ní ìṣojú bàbá.
It's okay. Ọ̀fà lẹ́wù yàrá.
Ní ìṣojú.
Mo mi lẹ̀ o, mi lẹ̀ mọ́ sọ. Wọ́n ẹ̀ yes I ọmọ mi ni ìwọ wọ́n kíw, ìwọ wọ́n kíw.
Bàbá ẹ
Bàbá jápa yàrá pè ń jápa, bàbá àsàlá jápa mọ́ wọn lọ́wọ́. Ẹ bó wáyé pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni orí ètò Ṣọ́wọ́yá náà la wà ó mọ̀ pé tuntun tuntun là ń gbé dédé ojoojúmọ́. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ eléyìí àní ká fi ṣèrántí bàbá àsàlá ni. Ẹ máa gbádùn ẹ lọ àgbọ̀gbọ́ tèdè.
Ó lè sọgbà. Ọlọ́run mo dúpẹ́ nígbà ilẹ̀ ọba ìṣúṣà wọn ṣàṣìwọ́ lọlé. Ó ti kàn lè. Ta ló ní bẹntimọ́tò inú igbó yìí o? Owó bẹntimọ́tò. Ta ló gbé bẹntimọ́tò inú igbó? Wọn tiẹ̀ tí àkúlẹ̀ wọn kàn. Ẹ wá sọ dáadáa dáadáa nù. Ta ló wọ́n mọ̀ sí pé bóyá nu mọ́tò làpótí yìí ti bọ́ sọnù.
Police, police, this is one of our boxes.
Is that so?
Àbẹ́yẹ̀ lásán.
Hey, Baba.
Ẹ lẹ́ẹ̀jẹ̀.
Are you of this box?
Ẹ
Are you the owner of this box?
Àgbọ̀gbọ́ tèdè.
Lọ́mọ tó gbé àpótí yìí sínú.
Are you the owner of this box? Answer me.
Oh yes.
Now you carry it and follow to the station now.
I'm alright.
Okay, carry it and follow me immediately.
It's okay.
Follow me now. What's wrong with you?
Ọlọ́run lọ́mọ wípé bó o kí Ẹ kí lọ ní ìṣe.
Carry it. Carry it, I say.
Wọ́n ní ká tẹ̀lé wọn.
Ń tẹ̀lé wọn lọ bó.
You say you are the owner of the box. Carry it.
Oh yes.
Yes, follow me.
I'm alright. It's okay.
Let us go now.
Ẹ kí lọ ní ọ̀sẹ̀ táwọn afẹjú mọ́ mi. Ẹ ṣé wọ́n sáláàrù? Rọra tì mí mọ́ tì mí gbọ̀ngàn. Wọ́n sáláàrù. Sọ fẹ́ ń bọ́ gbèdé tẹ̀sán mi.
Ẹ tẹ̀lé.
Ẹ sanwó.
Ká lọ.
Ọ̀dà kò burú, mo lè bọ́ gbé torí n ò gbogbo oríṣẹ́ kan sí látàárọ̀. Àmọ́ ẹ sanwó tẹ̀sán yín ò jìnnà.
Bàṣà lábẹ́ẹ̀dẹ̀ ti ń wá.
Ń wá.
Bẹ́ẹ̀ ti ń wá bẹ́ẹ̀ gbéra àpótí olúwo rẹ̀.
Ọ̀rí wo lórí mi?
Àpótí wò gbérù.
Mo sì kọ́ ní bo ni mo ti rí wo, n ò ní wo lórí o, bẹ́ẹ̀ tí mọ́tò mo gbèrú ọlọ́pàá yìí ni wọ́n ní wá mo fẹ́ bá wọn gbé dé tẹ̀sán ni.
Àbí ṣé ò jálè?
Wọn ìmọ̀ sọ lè àbí o èyí ẹlẹ́dùnwẹ̀ sọ́ra rẹ o, ọdún dé o.
Bẹ́ẹ̀ dẹ̀ gbéra àpótí wò gbérù.
Mo ní tọlọ́pàá yìí ni àbí ẹgbọ́ àlàyé ni. Mo ní
Yèrè ṣe kọ́ ọlọ́pàá ń tẹ̀lé ẹ lẹ́yìn.
Mò ń sìn lọ tẹ̀sán ló làpótí rẹ̀, ló làpótí rẹ̀.
Ebùrú màá lásán ráyà rẹ̀ ǹdẹ̀ níyẹn o.
Pé lọ́ọ́ sọ fún.
Màá lásán bọ tó já ṣé ò jálè o.
N ò mọ̀ràn sí ìyá sàlá.
Come on, move on, move on, move on, move on.
Wo rọra tì mí, rọra tì mí, wo ọkùnrin ìwọ̀n èso lè rọra.
Àgbọ̀ ọ̀gbọ́tẹ̀dẹ̀ ló fìyà jẹ bàbá àsàlá o. It's okay, it's alright, I'm alright. Bí ìṣẹ́jú 4 tó kù náà tá a bá ti parí ẹ̀ náà la máa máa kásẹ̀ ètò ńlẹ̀.
From where? I want an investigation, sir. Where are you busy? I want an investigation, sir.
Ah, is there any reasonable clue?
Yes, sir. And this is a suspect, sir, who claims to be the owner of the one of the stolen boxes of the complainant, sir.
Ah.
Yes, sir.
Mr. Man, are you the one of the owner of the box?
Oh yes. Ọlọ́run lọ́mọ tó làpótí wọn ní àwọn sá ẹ fún lówó aláàrú.
Very confident, sir. It's a rogue.
You will prove it before the magistrate tomorrow morning.
I'm alright.
And you may be sentenced for it.
Ìṣe òkè. Ọlọ́run lọ́sìn mẹ́tọ́.
Ah, Osi.
Ṣé ẹ̀ ní sanwó aláàrú fún mi ni?
Detain the man.
Okay, sir. Come on, sit down there.
Wípé wà ẹ lọ́ra tì mí.
Bloody rogue.
Tèèní mi ń wọ èso le.
Shut up, bloody rogue.
Ń wọ èso le. Ẹ ṣe wá tèèní mi ń bọ̀ ní bọ̀ gbé nǹkan. Tí ọ̀bẹ sanwó mọ́ ni.
Look at the bloody rogue.
Àdìsá máa wọlé o. Ọ̀rẹ́ mi ni wọ́n sábà wọ èso le. Ìyá sàláì mi rèé wẹ̀ ṣàánú mi o. Wọ èso le o.
Ó tó jẹ́ àsọ̀rọ̀.
Wọ́n tèèní mi sí ẹ̀yìn káńtà ní.
Ó tó jáde. Mọ́nísà.
How do you do?
Ẹ jọ sá ọ̀rọ̀ ọ̀rẹ́ wa ilà bá wá bí. Kí ló ṣiṣẹ́ tí wọ́n ṣe dé? Bó ló ṣiṣẹ́?
Iṣẹ́ ni mo ní mọ̀ wá lọ, àwọn kan oníwèé lé ló lé wọgbó. Ibi tí mo sì ti fẹ́ máa jáde nugbó ni mo wá rí bẹ̀tí mọ́tò kan. Mọ̀ ìyàwó òun tí ìgbé kó mẹ́tọ́ ọlọ́pàá yìí dé. Ó sì ní ìràn òun kò ní bóyá mo jalè ńgbà náà ni mo sì rán là máa ń jọ ń bọ̀ o.
Làwọn ọlọ́pàá wá mú ẹ.
Ẹ kò tẹ̀ ló mú mi.
All right.
The man said he's the owner of this property.
Oh yes.
And he must appear before the magistrate tomorrow morning.
I'm alright.
Probably he may be sentenced for it.
Ìṣe òkè.
Kí ló ń sọ lẹ́nu?
Ń ṣe ìbò sí mi, mò ń fẹ́ ìbò dá lónìí.
Dákẹ́jáde, ìbò wo ló ń dá lóhùn? Kí ló mà tó ń wí nísìn?
À ń ṣe ìbò síra wa ní sẹ́.
Wọ́n gbọ́jà rẹ̀, ọlọ́pàá ní ṣèwọ̀ ló làpótí oní bẹ́ẹ̀ ni.
Ẹ kì í ṣe tèmi o, Ọlọ́run ló mẹ́tọ́ lápótí.
Wọ́n lóun lọ kóòtù lọ́la ní ìsìn ọ̀hún ló dá lọ́rùn.
Kò wá ṣẹ̀wọ̀n dọ̀bọ́ lọ.
Èmi wọn ọ̀sọ́ ẹ̀kọ́ tẹ́ ń lọ́rùn o, ọ̀rọ̀ ẹ̀wọ̀n ti wá jẹ́.
Ẹ̀wọ̀n yẹn ló sọnù bóyá ní iná obìnrin gbé bọ́ọ̀bá dákẹ́ ìbò. Excuse me, sir. Ẹ má bínú jáde, ọkùnrin yóò gbé ìbò sọkúsọ ní sọ.
Má bà case mi jẹ́ o, wá o, má ní wọn ò gbé ìbò o, má bà case mi jẹ́ o, mo gbé ìbò wo sọ̀rí tí wọ́n bá ti mọ̀ pé kúrúǹtù ní mínísìn, wọ́n mọ̀ túlùwà rẹ̀ jẹ́ ni o. Mo gbé ìbò. This father is a monkey. My father is a motor car. Ọ̀yà sọ sí yẹn o.
You are just pretending.
Surely, sir.
You will appear before the magistrate tomorrow morning.
Irọ́ lọ pa ẹsẹ̀ superintendent o, ẹsẹ̀ superintendent o. Sáájì ní ọ̀gùn mẹ́ta níbẹ̀ lápá rẹ̀.
Tàbí ìdákẹ́ mọ̀ kó má
Ọlọ́run superintendent ní ìsìn.
Ọ̀rọ̀ ẹ̀ máa túbọ̀ ọ̀hún máa túbọ̀ fẹ̀ sí máa
I'm telling you before, carry one.
Ọ̀gá sẹ́ni.
Me to say you say, you dirty craze.
Jọjọ.
Jẹ́ káwọn ní kò sọ sí yín o.
Till tomorrow. Till tomorrow. You will appear before the magistrate tomorrow.
Ọ̀gá ẹjọ́ jáde kó gbé ìbò kò gbọ́ gbọ́dọ̀ dà.
Ọ̀gá ọlọ́pàá, ẹjọ́ tó lọ́la kò gbé ìbò, ẹjọ́.
It's your responsibility.
Kí ló máa ṣe ìbò?
Then sọ ọdún kò kan tí wọ́n sọ, I am telling you before.
Ẹjọ́, ọ̀gá ọlọ́pàá, ẹjọ́.
I understand man, take the man away.
Ẹ ṣe gan ni.
Born fool.
Wọ́n ní o bọ́ bí kò já lọ.
Èmi bá kú. Ó ní kíni?
Wọ́n ní kó o bọ́ bí kò já máa lọ lé.
Tẹ́lẹ̀ yóò fi mí lẹ̀ náà ni ṣé pé nítorí yìí ní ṣe ń pè mí bá kú.
I said you are born fool.
Mo dúpẹ́ bọ́lá ń ṣe dá mi tí wọ́n gbẹ lójúgbẹ lẹ́yìn mi palẹ̀ lége ṣé mi lọ ń pè ní báńkù ọtí ìṣemú gbòfìàn.
Làmídì.
Kọ̀ǹkọ̀bílítì orí rẹ̀ ọ̀dà.
Ẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́wọ́.
Ó yá ká lọ jọ.
Idiot craze.
Má jẹ́ wọ́n tún mú ẹ padà.
I'm telling you before. Bó bá di kóòtù máa gbé ọ̀tà máa fowó rẹ̀ mu sìgá nìkan.
Tó wọ́n máa tún mú ẹ padà ní.
Nta ló mú padà idiot craze.
Ọ̀gá yẹn tó flog this man.
Aliwa.
Àgbọ̀ ọ̀gbọ́ tèdè nú o. Bàbá wa olóògbé Moses Ọláìyá Adéjùmọ̀ tá a mọ̀ sí Bàbá Àsàlá, àgbọ̀ ọ̀gbọ́ tèdè. Ẹ ṣeun o, ẹ̀yin tí ẹ join wa lórí ètò lónìí, àdúpẹ́. Ibi tá a ti pè lópin lónìí náà rèé. Tá a wojú aago yín, aago 2:30 gẹ́gẹ́ lólù àti àìmọ́ ẹ̀ ní táìtà máa ń close náà nìyẹn. Àdúpẹ́ oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ tó jẹun tí òfọ́bọ́ náà, ó ṣeun, ó ṣeun. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ojú tẹ fi ń wò wá yẹn ò ní fọ́ o, etí tẹ fi ń gbọ́ wa ò ní di. Àwa lá máa wá, ẹ̀yin lá máa bá. Ẹ wò ó, ẹ tún pàdé wa. Mo ní birthday Lady Fúnmi Ẹfúntóyè, Fúnmilọ́lá, Fúnmiláyọ̀ Ẹfúntóyè ẹ lọ́la ni o. Ẹ̀ tẹ́ bá lè pa pé bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ á pàdé. Ǹjẹ́ tí dìgbà tá a máa pàdé ẹ, Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, ó yẹ bá a kọrin. Let's go.
Kó máa ró, kó máa ró, kó máa ró gẹ́gẹ́dẹ́. Kó máa ró, kó máa ró, kó máa ró. Agogo ayọ̀ mi, kó máa ró. Agogo ayọ̀ mi, kó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́.
Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́ yé. Ibi gbogbo tí mo bá wà, kó máa ró. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, kó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, kó máa ró. Àti káàkiri àgbáyé, kó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ́, oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́, oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́, àní oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́ yé. Ilẹ̀ òní mọ́ kó máa ró. Ó dàbọ̀, see ya, God bless you, catch ya